Tó àkó àtàárọ̀ lónìí. Ọba tó nílé ayé, tó dá ayé pẹ̀lú agbára rẹ̀, yóò jẹ́ ká máa rí tiwa ṣe nínú ìrìnàjò tó wà ń ta lọ́wọ́lọ́wọ́. Àní báláyé fọwọ́ tì í, àwa náà ò ní wálé ayé lásán wá wòran. Gbogbo ohun tó bá yẹ kó jẹ́ ẹ̀tọ́ wa lágbára Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn lọ́lọ́run ó jẹ́ àrígbà. Àní dààmú. Eku ó máa ké bí eku, ẹyẹ ó ké bí ẹyẹ, ọmọ èèyàn náà ó fọ̀n bí ọmọ ènìyàn. Lágbára àwọn tó nílé ayé, Ọlọ́run ọba Elédùmarè ó dọwọ́ rẹ o. Torí pé wọ́n lọ́ba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjòwàpè. Agbénimọ́dẹ́yìn, afúnimọ́ṣìrègún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò àwọ̀ tí fi yọmọ ẹ̀ lọ́fìn. Ó dọ́ rẹ lónìí o, Elédùmarè. Má jẹ́ ká tẹnugbó bí ọwọ́, má jẹ́ àṣìṣe, má jẹ́ àtọ́jú ilẹ̀ mọ́lẹ̀, má jẹ́ gun ayé gún wọn lẹ́sẹ̀ o. Aṣọ àgbà má jẹ́ àtẹ̀ mọ́lẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a wàá bẹ̀ tí ò ní gbà, Elédùmarè wa tó láyé, má jẹ́ àbárò ẹni bẹ́ẹ̀, má jẹ́ àbàtò. Ó dọwọ́ rẹ. Ó fẹ́ ṣe mí bí ibà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ò ti jẹ́ kí n padà wá sórí ìkànnì yìí. Ó ní ọ̀rọ̀ kan tí mò ń sọ lọ lórí ọkùnrin kan tó ń pè ní Amòye Bọ́lá, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, tó ṣàlàyé pé ìyàtọ̀ tó wà láàárín ìṣẹ̀ṣe àtòrìṣà. Ṣé ẹ rí àwa tá a gbé àṣà àti ìṣe Yorùbá dání nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ dúró tì dáadáa, kẹ̀dẹ̀ dúró sídìí rẹ̀ ṣinṣinṣin. Ẹ má jẹ́ káwọn ọmọ àtọ̀húnrìn wá tọ́lọ́run ò fún ní òye bí nǹkan ṣe rí nílẹ̀ Yorùbá, tọ́lọ́run ò fún nímọ̀lẹ̀ ilẹ̀ Yorùbá rí. Ẹ má jẹ́ wọn hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Àárín yẹn a gbọ́dọ̀ mójútó dáadáa, because Yorùbá máa ń pa òwe kan. Ó ní mo sọ ń jò nínú ọ̀rọ̀ mi tí mo sọ lọ pé táwọn èèyàn bá ṣetán tí wọ́n ó jẹ ogúnkógún, ìtànkítàn wọn ò máa pa. Tá a bá wá wà very careful, ìkọkúkọ tó yìnbọn kọ pẹ̀lú ìran Yorùbá especially lélẹ́yìí tó affect wa, tó fà wá sẹ́yìn, tó fọwọ́ aago ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá sẹ́yìn dòní, kó mọ̀ wá tó continue lórí àwọn àrọ́mọdọ́mọ. Òun ni irú wa ẹ ṣe jáde síta tá a ṣe ní àṣà àti ìṣe Yorùbá o, ilẹ̀ Yorùbá ó di igi àlọ́yè. Àní jẹ́ kí ojú ó tì í, kò ní dèrè. Èmi tí mo gbé ètò yìí dání, ògbóòkú mùsùlùmí ni mí, ògbúkú mùsùlùmí pọ́nbélé ni mí, tí mo sì gbẹ́sìn yé dáadáa. Èmi tí mo dúró ti tẹ̀bílíìgì rí dáadáa, tẹ̀bílíìgì ni mí kí n tó sákò ń díẹ̀ kẹ́lẹ́ mọ ìrìnàjò tí mo ti rìn nínú Islam. Bọ̀tí tó bá jẹ́ nǹkan bàbá èèyàn, ẹ rí i pé nílẹ̀ Yorùbá tẹ bá kíyèsí dáadáa, ìtàn ń pè nílé bàbá ó yàtọ̀, ẹ lè fi wé. Èèyàn lè búyẹ èèyàn nílẹ̀ Yorùbá tí ó sì lọ freely. Ìyá mi lọ gbọ́dọ̀ nà, ọ lè búyà mi, ṣùgbọ́n ò gbọ́dọ̀ nà ìyá mi ni nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ lè bú bàbá mi kí n má sọ̀rọ̀, torí ẹni tí a bá bú bàbá rẹ̀ gbégbà tẹ ti tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà ní. Ìdínú tí ò fi rọrùn nílẹ̀ Yorùbá, tọ́ba ilẹ̀ Yorùbá yìí kì í ara Yorùbá yìí máa kì í gbọ̀sẹ̀ tó bá dọ̀rọ̀ ọlọ́mọ àlédè, wọ́n yìí mú ní nǹkan kékeré. Kéèyàn máa pa ìtàn tí ó sọ pé ọmọ àlè ni ọ́, tọ́rí pé ìtàn tán yìí ti bẹnu, ó ti ń júwe pọ́ ọmọ àlè lèèyàn, tọ́wá lọ ní yarí. Kò rọrùn. Ìdí nìyẹn tó gbé mi wá sórí ìkànnì lénìí. Mi lásìkò púpọ̀, màá kàn sáré ṣe ní ráńpẹ́ ni. Amòye Bọ́lá, ẹ dákun, mo tún sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó bá mọ Amòye Bọ́lá tó bá wà lórí ìkànnì yìí, ẹ bá wa taari kínní kó ń rìn gan. Mo fẹ́ kó kan Amòye Bọ́lá lára.
Amòyébọ́lá èèyàn dáadáa ni o, onísùúrù ẹ̀dá ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tí wọn ò bá mọ̀ nípa rẹ̀, bí àṣà ti ṣe ilẹ̀ Yorùbá àbí ìtàn ilẹ̀ Yorùbá, ká má dá sí, ká má mọ̀ mú jáde mọ́. Ẹ di mùsùlùmí, bóyá mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì, ẹ di ẹ̀sìn yín mú. Ní tó bá ti jọ mọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ má dédìí rẹ̀ tẹ́ ẹ bá mọ̀. Ẹ mú kẹ́ ẹ gbé pamọ́. Eléyìí tẹ́ ẹ bá gbọ́ tí ò bá yé yín, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ nípa ẹ̀. Ẹ má dá sí o. Ọ̀rọ̀ òṣèlú tẹ̀ ń sọ̀rọ̀ nípa ìjọba, à ń gbádùn yín, ẹ máa ṣe yẹn lọ, ayọ̀ǹda ẹ̀. Tẹ́ ẹ bá ń fẹnu àbùkù kan ìṣẹ̀ṣe tàbí àṣà Yorùbá, ẹ máa rí èsì ọ̀rọ̀ tí ò ní tẹ́ yín lọ́rùn. Àwa kì í tàbùkù èèyàn torí wọn ò fi kọ́ wa bẹ́ẹ̀ láti ilé tá a ti wá. Ṣùgbọ́n ẹ má máa tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà nítorí pé ẹ fẹ́ gbè sẹ́yìn ẹ̀sìn kan. Mùsùlùmí ni yín, bóyá ọmọ Ìlọrin ní àdónò. Ntójú ìran Yorùbá rí látọwọ́ Ìlọrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kì í ṣe kèrémí níbi ìtànkítàn pípa láti lè favour Fúlàní. Ìyẹn ò sì bí àwa nú, irú èmi especially kò bí mi nú. Mo ti sọ ẹ̀dùn ọkàn mi lórí ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ti já mi lórí ẹ̀, ti tèmi nìyẹn. But tẹ́ bá sọ̀rọ̀, tẹ́ni research bá fẹ́ wá láti Ìlọrin, tó bá fẹ́ wá research lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kó sọ ẹnu rẹ̀ ní tí ó mọ̀ sọ. Ntọ́ ọba ti mọ̀ ń pa ẹ̀ mọ̀ sọ. Because ẹnìkan ṣoṣo tó jáde wá láti ìlú Ìlọrin tó sọ nípa ilẹ̀ Yorùbá ní Alhaji Adama Lágége. Ó sì ṣe tírà lé lórí. Ṣùgbọ́n bàbá ti kú tán, ọmọ tí bàbá bí nínú ara rẹ̀ deny ẹ̀ pé bàbá pé gbogbo tírà bàbá ò correct, pé ó jẹ́ ní òní. Mo ṣe sọ́ngbà yẹn pé definitely gbogbo àkọọ́lẹ̀ bàbá yẹn la gbọ́dọ̀ nígbàgbọ́ nú ẹ̀ pẹ̀lú tí Mùdírù sọ lórí tírà bàbá wọn bó ṣe takò, nítorí pé ẹ fẹ́ jogún, ẹ bẹ̀rẹ̀ sí nípa ìtànkítàn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ gangan gangan pàtó ó ní ọ̀rọ̀ lórí Amòyébọ́lá. Mi ì fẹ́ ká lọ jìnnà torí last episode mi tí mo ṣe, mi ì treat case yẹn dáadáa, mo ṣe wá fẹ́ treat ẹ̀ dáadáa báyìí. Amòyébọ́lá, ẹni Ọ̀rúnmìlà, ẹni ṣèbí gbogbo àwọn òrìṣà, ẹni ìyàtọ̀ wà láàrin ìṣẹ̀ṣe àti òrìṣà bíbọ. Mo wá listen sálàyé yín dáadáa torí mi ti máa rí yín nǹkan tó mú point wá. Nǹkan tẹ́ discuss lé lórí, point tó lágbára ni. Bọ̀ bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ kò ẹ kàn ṣe ẹ kàn dá gbogbo ẹ̀rú mọ́ra wọn, kò lójútùú. Ẹ wọ́n nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń parẹ́, wọ́n sọ pé Ọ̀rúnmìlà ṣe bọ́ ọmọ Ìgẹ̀tì ni, Òkè Gẹ̀tì ní lẹ́kìtì. Ń bò lókè Gẹ̀tì wà ńgbà tí Ọ̀rúnmìlà wà? Ṣé ẹ mẹ́ni tí wọ́n ń pè lọ́rùnmìlà ni? Ẹ̀yin nẹ́tà Ọ̀rúnmìlà lọ́wọ́. Nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ ní ìmọ̀ ń pa rẹ̀ rárá. Ẹ má dédìí ẹ̀ mọ́, ẹ má dédìí ẹ̀ mọ́. Tẹ́ ẹ máa ń dákọ̀ àwọn òrìṣà yòókù tó jẹ́ tòsí ń bí, jẹ́ pé ìtàn wọn bẹ̀rẹ̀ látàyè Odùduwà, ẹ correct ń pa yẹn. Ṣé ńgbà tó Ọ̀rúnmìlà wà sódùduwà ti wà? Ẹ mọ yí àwọn Ọ̀rúnmìlà sí táìmù Odùduwà. Ìgbà wo làwọn èèyàn kò lè fẹ̀ tí wọ́n lọ tẹ Èkìtì dúró? Àwọn tẹ́ ẹ bá ti mọ̀ tán lẹ Yorùbá, ẹ má dá sí. Ṣé ẹ mọ̀ pé Ilé Ifẹ̀ tẹ́yìn tá à ń sọ̀rọ̀ rẹ̀ ó ti lò more than 100,000 years? Ẹ lọ ṣe radiocarbon Ifẹ̀. Mo sọ tìlọrin tẹ́ ń pa àtàn rọ́ńbẹ̀, mo ti sọ tìlọrin lọ. Ẹ lọ ṣe radiocarbon, àwọn instrument ti wà. Kì í sọ̀rọ̀ pé kéèyàn kàn bọ́ sórí ìkànnì kó kàn máa sọ̀rọ̀ gbàù lẹ́nu. Instrument wà tẹ́ ẹ lè lò láti fi mọ fact. Torí ẹ̀ táwa bá rí nǹkan gbà míì, a ní sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí pé a fẹ́ rí ìdí ọ̀rọ̀ yẹn. Àìmọye nǹkan tí mo pile up tó ga tó báyìí tí mi ì tí ì ṣiṣẹ́ lé lórí, tó yẹ pé a ti rí àwọn fact tá a fi lè fìdí àwọn ọ̀rọ̀ yẹn múlẹ̀, ó ní òjá tí wá sórí ìkànnì ká máa sọ̀rọ̀ lórí ẹ̀, tí mo ń kíp àwọn èèyàn pé ẹ ṣáà dé sùúrù, màá sọ̀rọ̀ lórí nǹkan báyìí lásìkò báyìí. Ìtàn ìlú tá a ti bí mi, ó láwọn fact kan tí mo fẹ́ fi múlẹ̀ lórí ẹ̀, tó pé torí pé mo fẹ́ rí fact yọ ń bẹ̀ Mi ì tí ì gbé wá sórí online nítorí àwọn fact tí mò ń dúró dè, àwọn research kankan tá à ń ṣe lọ́wọ́ lórí ẹ̀. Èyí kan déédéé bọ́ sórí ìlà kẹ̀ka kìíní kan nùwé àwọn primary school kẹwàá máa wá fi sọ̀rọ̀. Ọ̀rúnmìlà ọmọ Òkè Gẹ̀tì ní lẹ́kìtì. Ta ni ìyá tó bọ́ Ọ̀rúnmìlà nígbà tó jọ́ ọmọ Èkìtì? Ta ìyá rẹ̀? Kí ló kọ bàbá rẹ̀ lẹ́kìtì? Ẹ má máa sọ̀rọ̀ ẹ̀ mọ́ o, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Amòye Bọ́lá, ìjọ ẹ dúró tí ọ̀rọ̀ òṣèlú tẹ̀ ń sọ. Ọ̀rọ̀ òṣèlú yẹn sì pé eyín ju kẹ́ máa dá sí ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ Yorùbá lọ. Àwa tá a jáde fún ilẹ̀ Yorùbá báyìí, tá a ń jà fún ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, a fẹ́ káyé gbogbo ayé gbàgbá yóò mọ̀ pé ìran kan ń bẹ tó unique ni. A dẹ̀ prove ẹ̀ débẹ̀ níbi tá à ń bá lọ. Níbi tá à ń bá lọ, a máa prove ẹ̀ débẹ̀. Reason nìyẹn, ẹni tí ò bá ti mọ̀ ń pa ẹ̀, ẹ má dédé ẹ̀ mọ́ o, ẹ má dojú ìrìn àjò ilẹ̀ Yorùbá rú. Ètò là ń bá bọ̀. Ìdùnnú mi àkọ́kọ́ níjọ́ tí ti ń rìn ilé ayé mi, òun ni bí Bọ́lá Ahmed ọmọ Tinubu ṣe jẹ́ president Nàìjíríà, the first blood full blooded Yorùbá tí kọ́kọ́ rule Nàìjíríà rí, òun ni number one àtàwọn akọ́rí nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ ráwọn ìgbésẹ̀ tó ń gbé, ẹ mọ̀ pé ó ní Yorùbá lórí ẹ̀mí. Ibi tí Tinubu fi Yorùbá sí rèé. Orí ẹ̀mí ni Tinubu fi Yorùbá sí. Ó mú ọ̀rọ̀ Yorùbá lọ́kùnkúndùn. Torí ẹ̀, Amòye Bọ́lá, ẹ ṣe mistake gidi gan o lórí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà. Tẹ́ bá sọ̀rọ̀ nípa Ṣàngó, ọmọ Ọ̀yọ́ ni, Aláàfin Ọ̀yọ́ ni Ṣàngó, Aláàfin Ọ̀yọ́ ni. Ibi tẹ́ ẹ ti wrong lórí ọ̀rọ̀ Ṣàngó ni pé wọ́n sọ ọ́ di òrìṣà, pé ìṣẹ̀ṣe àdáyébá ni. Òótọ́ ìṣẹ̀ṣe àdáyébá ni. Ọ̀rúnmìlà tẹ̀ òun gangan lè ṣẹ̀ṣẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìtàn ń pè ń ṣẹ̀ṣẹ̀ Ọ̀rúnmìlà ni. Ẹ wá ní ọmọ Èkìtì ni, tá ni ìyá tó bí? Ọ̀rọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà. Ta ni ìyá rẹ̀ àti bàbá rẹ̀? Ta ló mọ̀? Ta ló mọ̀ ìyá tó bọ́ Ọ̀rúnmìlà nílẹ̀ Yorùbá tá a wà yìí? Ta ló mọ̀? Iṣẹ́ wo gangan lọ̀rúnmìlà ṣe? Iṣẹ́ ń bọ̀ lórí ẹ̀. A fẹ́ establish àwọn fact ni, ó ń bọ̀ láìpẹ́ yìí. Lásán ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn ló ń gbé radio carbon káàkiri ni. A fẹ́ mọ DNA àwa tá a jẹ́ Yorùbá. Àwa à ń ṣe ọyẹ dídìrín. A fẹ́ yọ kàńdánú wa kúò, àwọn ọmọ àlè inú wa, a yọ wọn kúò. A fẹ́ dá wọn mọ̀ tí ò jẹ́ lé Yorùbá gbádùn. Èèyàn gbé Islam dání, kò ní kó gbàgbé ilé bàbá tó ti bí. Èèyàn gbé Islam dání, ò ní kó gbàgbé ilé bàbá tó ti bí. Nígbà tí Israeli àti Saudi tí wọ́n gbà lórí ìwé tiwọn pé bàbá kan ṣoṣo ló bí àwọn, wọ́n ní Adam àti Eve ló bí àwọn. Ṣé Adam àti Eve ló bí àwa pẹ̀lú wọn? Ọ̀rọ̀ ń bọ̀ lórí ibẹ̀ yẹn tí gbogbo yín ò mọ̀, ẹ̀ mọ̀ láìpẹ́ yìí. Ṣé Adam àti Eve ní èèyàn àkọ́kọ́ tọ́ tí Ọlọ́run kọ́kọ́ dá sórí àlàyé? Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ láìpẹ́ yìí. Ìyẹn kọ́ mo bá wá. Ṣe rí, ó sọ̀rọ̀ kan ní again. Ìyẹn tí wọ́n ń pè ní òrìṣà ó yàtọ̀ sí irúnmọlẹ̀. Irúnmọlẹ̀ ló ní ló ní ìṣẹ̀ṣe. Irúnmọlẹ̀ ni. Irúnmọlẹ̀ yàtọ̀ sí alálẹ̀. Àwọn alálẹ̀ làwọn òrìṣà tá à ń sọ yìí. Àwọn èyí sì yàtọ̀, àwọn tí òrìṣà dání láàárín àwa tá a jọ jẹ́ Yorùbá ẹgbẹ́ ara wa. Àwọn tó bí Bọ́lá Ahmed Tinubu ṣe rí yẹn, òrìṣà ni, nítorí pé orí ti ṣàyàn rí, orí ló ṣàwọn dá. Ẹni tó rí bá ṣàdá nínú àwọn èèyàn, òun ni wọ́n ń pè ní òòṣà. Èdè Yorùbá ni, language ni ta fi ń qualify èèyàn tọ́lọ́run bá dá tó unique. Irú ànábì Muhammad sallallahu alaihi wasallam òrìṣà ni, Irú Jésù Kristi nílẹ̀ Yorùbá òrìṣà ni. Orí ti sa àwọn dá láàrin gbogbo ìran wọn. Nítorí pè lóòṣà nu. Tí Yorùbá wá sọ pé ó ti di òrìṣà kúnlẹ̀ bọ, ìyẹn ọ̀tọ̀, àyè ọ̀tọ̀ nìyẹn wà. Tán bá ní ó ti wá dòòṣà kúnlẹ̀ bọ, ọ̀tọ̀ tó nìyẹn. Èèyàn lè dòòṣà kó má dàkúnlẹ̀ bọ. Èèyàn lè di òrìṣà kó má dàkúnlẹ̀ bọ. Ìyẹn tó mú Ṣàngó dàkúnlẹ̀ bọ, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ìyẹn tó mọ́ya dàkúnlẹ̀ bọ, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́ni Ọya nítorí pé wọlé ńlera ẹni ọmọ ara ni. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín bọ́lẹ̀ ti rí pé Ọya ọmọ ara ni? Ọ̀rọ̀ ń bọ̀ lórí àwọn ìrìn àjò yẹn. Èṣù bí tẹ́tí wá tún ṣe mistake ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń sọ̀rọ̀ nípa Èṣù ọ̀dàrà láàárọ̀ yìí, ọkùnrin takuntakun. Nígbà tẹ́ sọ ẹ lọ́mọ Kétu ni ní Benin, nílẹ̀ Kotonu ní Benin Republic. Ẹ má mọ sọmọ, ṣé èèyàn ní Èṣù? Ibi tẹ́ ti ṣe mistake ni bàbá fa zero lẹ́gbàá mẹ́yẹn, zero ńlá òdo lójú ẹja ràbàtà lẹ́gbàá ń bẹ̀. Ẹ̀ ń pe Èṣù ọ̀dàrà ní ọmọ Kétu. Ọmọ Kétu kọ́, ọmọ Ṣàngó Ọ̀tà ni. Èṣù kì í ṣe ènìyàn bíi tiwa. Màá dẹ̀ ṣàlàyé. Èṣù ọ̀dàrà irúmọlẹ̀ ni, irúmọlẹ̀ tó jẹ́ pé kò sí òrìṣà tí ó wà nílẹ̀ Yorùbá tí wọn ò ní gé èṣù mọ́. Èṣù yẹn gángan làkúnlẹ̀ bọ bẹ̀. Ibi tí mò ń lọ lórí àkúnlẹ̀ bọ nìyẹn. Tán bá ní ó ti di òrìṣà àkúnlẹ̀ bọ, wọ́n ti gé èṣù mọ́ nìyẹn. Tán bá ṣẹ́fá fún yàn, wọ́n gbọ́dọ̀ gé èṣù mọ́ fáyẹn fún ọ. Torí pé tó bá ń bọ ifá rẹ, ó ní bọ́ ṣe máa bọ èṣù mọ́ tí ó fi máa ní connectivity tàbí kó ní. Àwọn babaláwo tó ń ṣiṣẹ́ yìí ni wọn kì í sábà ṣàlàyé rẹ̀ pé fáwọn tí wọ́n ń ṣe é fún, nítorí pé wọ́n mọ̀ pé kì í ṣe ìlànà yín ni. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn fẹ́ kẹgbà, ṣùgbọ́n àwọn ọmọ tán bí láti ilé Ifá tí wọ́n mọ̀ pé iṣẹ́ bàbá ńlá bàbá àwọn babaláwo ni, kò sínú wọn tí ò mọ̀ túmọ̀ èṣù tí wọ́n bá gé èṣù mọ́ òòṣà fún yàn. Tẹ́ ẹ bá rí Ṣàngó kan tán gbé ojúbọ Ṣàngó síbi kan, tẹ́ ẹ bá wá àyíká rẹ̀ dáadáa, ẹ rí ojú ìṣẹ̀bọ èṣù ńbẹ̀. Èṣù yẹn yóò wà ńbẹ̀ táwọn àgbàlagbà ti fi síbẹ̀, ó bẹ̀ ni wọ́n ti máa bẹ́ṣù náà sọ̀rọ̀ torí connectivity. Irúnmọlẹ̀ lòun, òun kì í ṣe ènìyàn. Àwọn tí wọ́n ṣe tán ṣe ojúbọ wọn síbẹ̀ tí wọ́n jẹ́ èèyàn tí wọ́n ti papòdà, tí wọ́n sọ dòrìṣà kúnlẹ̀ bọ, tí wọ́n máa kúnlẹ̀ bọ́ ńbẹ̀ ní láàlú tí wọ́n gé mọ́. Òun làwọn ará Èkó máa ń pè ní ojú ẹlẹ́gbàára. Wọ́n máa wá ojú ẹ̀ káàkiri pé bo lójú ẹlẹ́gbàára wà ń bí. Tóyìnbó bá ra òòṣà lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín lénìí. Ó ní machine kan tó máa ń gbé dání, á fẹ́ mọ̀ bóyá eléyìí tí wọ́n gé èṣù mọ́ ni. Tó bá gbé kéde ẹ̀ débẹ̀, ó máa read pampampampam, ó máa dún. Á fún wọn signal, wọ́n máa mọ̀ pé ah, wọ́n ń bọ òrìṣà yìí dáadáa. So connectivity láàlú tó wà ń bẹ̀, ó máa jẹ́ kán mọ̀. Tó bá jẹ́ pàǹdùkú lásán náà kàn gbé kalẹ̀ ní tí ò lójú bọ̀ ń bẹ̀, ìgbàgbé. So ní ìwọ tó ọ̀ mọ nǹkan kan, ẹ̀ mọ nǹkan kan, ẹ̀ kàn déédéé bọ́ sórí line, ẹ̀ mọ̀ sọ̀rọ̀. Ẹ̀ lọ ń sọ̀rọ̀ ń pa láàlú pé ọmọ Kétu ni. Láàlú wo lójú ọmọ Kétu? Irọ́, ọmọ Ìlọrin ni. Tẹ́ ẹ̀ bá mọ nǹkan, ẹ má mọ déédéé ẹ̀ mọ́ o. Ẹ jọ̀ọ́, mo fọ ọlọ́ọ̀bá láàánú bẹ̀ yín. Mo fi ọlọ́ọ̀bá láàánú bẹ̀ yín. Anything tẹ́ ẹ̀ bá ti mọ ìtumọ̀ rẹ̀, ẹ má déédéé ẹ̀ mọ́. Ẹ má déédéé ẹ̀ mọ́. Ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Mo dẹ̀ kí bá mi ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Mo fẹ́ kẹ́ ẹ dákun kẹ́ bá yànnàná lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wà lẹ́nu yín tí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ yẹn, pàápàá jùlọ lórí Ọ̀rúnmìlà. Ẹ̀yin ni ẹnìtàn lọ́wọ́, mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, kẹ́ ẹ ti ọ̀rọ̀ náà jáde. A fẹ́ kí àwọn tí wọn ò mọ̀ bọ́rúnmìlà ṣe jẹ́, a fẹ́ kí wọ́n mọ̀. Ẹ má jẹ́ kí máa yẹn wá sórí ìkànnì kó mọ̀ sọ̀sọ́kùsọ mọ́ o. Ẹ máa sọ̀rọ̀ òṣèlú tẹ̀ ń sọ jẹ́jẹ́, à ń gbádùn yín bẹ̀. Amòye Bọ́lá, ẹ̀yin ni mò ń bá wí. Ẹ máa sọ̀rọ̀ òṣèlú jẹ́jẹ́, ẹ máa bá Tinubu sọ̀rọ̀ lójoojúmọ́, ẹ máa sí létí, ẹ dẹ̀ máa sí lójú inú. Ìyẹn da gan, ó lérè.
Ṣùgbọ́n tó bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, ntẹ́ ẹ̀ bá mọ̀, ẹ má fi wéra wọn. Tá a bá tú ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́dọ̀ọ́la, bí mo ṣe dúró yìí, kò sẹ́ni tó lè beat mi lórí ẹ̀. Tá a máa ní kí n defend ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ sẹ́sìn àjòjì, ìyìn rẹ̀ da àlàyé tó lè beat mi, and I'm a Muslim. So èmi kàn máa ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan ní máa ń sáwọn èèyàn tó máa ń jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, máa kàn máa wò yín ràn, torí mọ̀ pé ẹ̀ mọ̀. Ntẹ́yìn ò bá mọ̀, yín máa ń dàbí kíní lójú èèyàn ni. Àṣírí mi mo gé fún yín lénìí. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́.